Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bẹ̀tẹ̀ tí ń gbọ́ wa. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí, ọ̀rọ̀ yìí ti ń kọjá bẹ́ẹ̀ o. Àtòun àti Mufti Ìwó, Ọlọ́run tíjọba àbáyé ti dá sí i, àwọn people yẹn máa dojú ìjọba bolẹ̀ o, because àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí kò ń ṣe ọ̀rọ̀ tó bá làákàyè mu rárá rárá. Àwọn ọ̀rọ̀ yìí kẹ̀dẹ̀ rí, tá bá ní ká wo dáadáa, inú ìwé Kùránì wọn yìí náà ti ń rí gbogbo nǹkan tó ń sọ yìí o. Torí bẹ́ẹ̀ náà ni wọ́n ní tó bá fi Kùránì lẹ̀ ẹ̀ẹ̀kan pa ó ní tí ìmáàmù bá pé méjì, inú ìwé wọn náà ló ti ní ìwé wa ní ká pa. Bó ṣe sọ gangan nìyẹn. So gbogbo ohun tó ń sọ yìí, tó léèyàn tó fẹ́ lọ kírun àtẹni tó lò ìjáàbù, ẹni tó invigilate àwọn tó fẹ́ lọ kírun, ó ní invigilate bá wò ó yẹ kó lọ fílẹ̀ kó lọ kírun. Òun la wí kó ń kó bọ́ta ò pé bàbá Tinubu, Ṣèyí Mákindé, ṣé ẹ̀ ń bẹ̀rù ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni? Because gbogbo àwọn nǹkan tó ń dálẹ̀ yìí, ó máa dà lúrú o. Torí ẹ̀ náà ni bàbá Ògbómọ̀ṣọ́ ṣe yọ́ ńbẹ̀. Ẹ wò ẹ̀yà àgbà òun náà ni Awíkonko yànnàná gbogbo everything báyìí. Ó wá kú kí àwọn ìjọba wa dá sí gbogbo ìwà yìí. Ẹ̀yà àjọgbọ́ lẹ́nu Awíkonko.
So kíjọba wa sọ wípé secular state mọ́ ní Nàìjíríà, ó ní kò lè rọ́gbọ́, kò lè sálàáfíà. Ó dẹ̀ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, àtijọba àpínlẹ̀ àtijọba àpapọ̀, wọ́n dẹ̀ ń wò ó níran. Irú orílẹ̀‐èdè wo la wà yìí? Ẹ̀yin náà tún gbọ́, ẹ gbọ́.
Ẹ̀yẹ́ rí ìdá.
Èmi gẹ́gẹ́ bí ìmáàmù ní ìsìn, táwọn jọ̀mọ́ mi bá wá sunkún bá mi ipò dá ìyá nǹkan báyìí ń jẹ àwọn, kí n wá dìde láti béèrè fún nǹkan yẹn lọ́dọ̀ ìjọba, kí ìjọba máa wá sọ fún mi pé Nàìjíríà is a secular state.
Yeah, secular
So gbogbo ìyẹn ẹ má gbé débi, ẹ má gbé débi. Kò lè sálàáfíà.
Ẹ gbọ́, kò lè
Can you imagine? Kò lè sálàáfíà. Now, n tó ìfọkànsí ni pé Islam nìkan náà gbọ́dọ̀ pay attention sí, and again, gbogbo nǹkan tí Islam bá ń fẹ́ ni gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ máa ṣe. Ó bá ẹ̀sìn kejì lára mu o, kò bẹ́sìn míì lára mu o, ó tẹ́ wọn lọ́rùn, kò tẹ́ wọn lọ́rùn o, wọ́n gbọ́dọ̀ máa respond sí Islam. Ṣé Islam nìkan ló wà ní gọ́ọ̀mẹ̀ntì ni? Ṣé Muslim nìkan ló wà ní gọ́ọ̀mẹ̀ntì? Ẹkún Islam tó ń sun yìí, ẹkún ẹ̀sìn tó ń sun yìí, ẹkún àwọn jàmáà tó ń sun yìí, kí ni problem jàmáà àti gọ́ọ̀mẹ̀ntì? Àwọn gangan ní jàmáà? So nìkan ló ní jàmáà? Ẹ ti rí i pé kọ́kọ́rọ́ orí àwọn èèyàn kan ti sọnù. Kì í ṣe ìfẹ́ ẹ̀sìn ní irú àwọn eléyìí ní o. Àkọ́kọ́, wọ́n ń wáriwo social media. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ń wá recognition àwọn alákatakítì tí wọ́n máa gbowó fún wọn. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ń wá sympathy lórí ẹ̀sìn wọn, gbogbo àwọn tí bá ti ń sin ẹ̀sìn wọn. Gbogbo ilé ògbéràn káàró òjìrè débi hàn kan n ta fi máa ń béèrè lọ́wọ́ ara wa ń gbà mí nù pé sọmọ ọkọ lélẹ̀ àbọ̀ máa lè ìran àwo leléyìí? Ṣèràn gidi ni àbíran burúkú? Ẹ gbọ́ wájú díẹ̀.
Àfíà. Ẹ máa gbọ́ o.
Àwọn jọ̀mọ́ àtẹ̀mí ò ní gbà.
Àwọn jọ̀mọ́ mi ní.
Àwọn jàmọ́ tiẹ̀ ò ní gbà. Alákatakítì ni wọ́n ń pè léyìí. Ta lọ́rán jàmọ́ ẹ̀ ń sẹ́? Ta ń dá jàmọ́ rẹ̀ mọ̀? Àwọn jàmọ́ rẹ̀ ò lè kó ọ̀hún lè kọjá Ògbómọ̀ṣọ́, torí Ògbómọ̀ṣọ́ ló ti jẹ̀ máàmù. Ìmáàmù méjì gan ló tún wà lÓgbómọ̀ṣọ́ báyìí nísìn. Àwọn jàmọ́ rẹ̀ wá ní ò ní gbà. Kí ní pàtì jàmọ́ rẹ̀ fúnjọba? Kí láǹfààní ìwọ àti jàmọ́ rẹ̀ fúnjọba? Kí láǹfààní ìwọ àti jàmọ́ rẹ̀ fún ìlú? Sójú kó o pèrún lọ́jọ́ Jímọ̀ lọ ni? Sójú kó o líìdì irun ní mọ́ṣáláṣí lọ ni? Mọ́ṣáláṣí ṣe wà interpreted sílùú. Ìwọ kọ́ ni local government chairman, ìwọ kọ́ ni councillor council, ìwọ kọ́ ni councillor ward, ìwọ kọ́ ni chairman local government. O sí lára àwọn member of house of o sí lára àwọn member tó wà nílé ìgbìmọ̀ asòfin nípínlẹ̀. Ó yìí sọmọ ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin, wọn ò sì yàn ọ́ ní senator. Kí wàá ní pàtì ẹ fúnjọba? Kí ni iṣẹ́ rẹ fúnjọba tó fọkàn sí pé gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ pay attention sí wọ? Àwọn jàmáà rẹ ò ní gbà. Àwọn wo ni wèrè jàmáà tó kó jọ? Because ó ń sọ̀rọ̀ ní ìsìn, ó ń dùn mọ́ lẹ́nu, gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ ń wò ó, torí pé ó wà ní kọ̀rọ̀ kan, ó ń sọ̀kò sínú, ó ń sọ̀kò sí gbòòrò. Meanwhile, àwọn ọ̀rọ̀ tí ń sọ yìí, ó ní effect, because majority àwọn èèyàn ló máa ka ọ̀rọ̀ ẹ̀kún, ló máa gbọ́ ọ̀rọ̀ ẹ̀ gbọ́.
Ní ọ̀fẹ́ máa fọ̀rọ̀ ẹ̀ ṣe wà wò. Ẹ wo bóyá ń sọ̀rọ̀ with boldness. Àwọn jàmáà ń wò ní gbà á. Ẹjọ́ parí ọ̀rọ̀ ẹ̀kẹ́ gbọ́ ibi tó parí ẹ̀ sí.
Abẹ́ lo ìjáàbù, ẹ wá ní no, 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 ká má sọ. Abẹ́ lo nìkọ́ọ̀bù, no, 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 Nigeria is a secular state.
Àwọn tó ń bóyín lẹ́yìn lọ, ó dé fìlà.
Ká má sọ. Mo rò pé tí ẹ nìsín gbogbo nǹkan yẹn ò ní ṣe déédéé.
Kí ló dé tí òfin ní ṣe déédéé? Kò sẹ́ńtọ̀ sọ pé kẹ́ má lo niqab, kẹ́ má lo hijab pẹ̀lú ẹ̀sìn nínú ẹ̀sìn. Èmi ò lè jẹ́ lecturer school tàbí dean school tàbí registrar school kí n gba ẹni tó lo niqab wọlé láyà institution. I swear to Almighty God, mi ì dẹ̀ lè dá school lẹ̀ kéèyàn kan lò jáàbù wá bẹ̀. Yá ilé ìwé fún ilé ìwé, ilé ẹ̀sìn fún ilé ẹ̀sìn. Nìkọ́ọ̀bù, ìjáàbù ní nǹkan kan ṣe, kò change kankan nù gbèsè ayé wa. Àwọn tí wọ́n ń lò gan kò ní nǹkan kan ṣe nínú ìgbésí ayé wọn. Àkàtàkìtì ẹ̀sìn ni wọ́n ń pè lẹ́yìn. Àwọn tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì tó take note lélẹ́yìí, ṣùgbọ́n ìjọba ò ráàyè, òfin ò ṣiṣẹ́ débẹ̀, àbẹ́rù ń ba gọ́ọ̀mẹ̀ntì, bọ́yẹ̀rù ń ba Ṣèyí Mákindé, kò dẹ̀ sásìkò láti lọ fún third term táàbì sọ pé wọ́n fẹ́ wọlé ẹlẹ́ẹ̀kẹta ni. Àwọn kan ti ń ṣépè fúnra wọn bẹ̀ o. Now mo lórúkọ kan bẹ́ẹ̀. So now ẹ já gbọ́ síwájú. Ẹlẹ́fẹ́ lò já, bọ́yẹ fẹ́ lò já, bàbẹ́ fẹ́ lò nìkọ́ọ̀bù kan wá sọ pé ò sáàyè, kò lè sálàáfíà ń bẹ́ẹ̀. Ìjọ wo ni gọ́ọ̀mẹ̀ntì sọ pé ẹnìkan kò gbọ́dọ̀ lo ìjáàbù àbí nìkọ́ọ̀bù? Ìjọba ò gbọ́dọ̀ fààyè gbá nínú exam hall. A dẹ̀ sọ pé fáwọn religion school like Christianity school, ìyẹn kan ò gbọ́dọ̀ lò jáàbù lọ́bẹ̀, wọn ò gbọ́dọ̀ gbà á. Christianity ló máa ń gba gbogbo nǹkan mọ́ra. Christianity ló welcome everything. Christianity ní ìka nǹkan kún. Christianity ló nígbàgbọ́ pé Ọlọ́run kan náà la jọ ń sìn. Muslim ò nígbàgbọ́ bẹ́ẹ̀. Wọ́n á jẹ́ kó yé pé Ọlọ́run àwọn yàtọ̀. So sọ̀rọ̀ wa lélẹ́yìn sọ nígboro ẹnu yìí.
A fẹ́ lọ kí jímọ̀ lásìkò jímọ̀, a fẹ́ kí jímọ̀ lásìkò jímọ̀, ká ẹ wá sọ pé no, o gbọ́dọ̀ wá supervise exam yẹn lásìkò báyìí.
Can you ẹ máa gbọ́ ẹranko nínú àwọn èèyàn lásìkò tán ṣe exam lọ́wọ́, kí supervisor kó wá lóun fẹ́ lọ kírun, kó kú òbí tó ti ń supervise. Ẹgbọ́n tí ń sọ yìí.
Supervise exam báwo? Supervise exam lásìkò jímọ̀.
Can you imagine that? Supervise exam báwo lásìkò jímọ̀? Ọkùnrin sáàdì bí ẹni pọ́ kàwé. Ọ̀tọ̀ ní kéèyàn kàwé, ọ̀tọ̀ ní kéèyàn ọkọ̀ pọlọ. Mo kí lu Ògbómọ̀ṣọ́ o pẹ̀ dìmẹ̀ fit láti fi rí èèyàn báyìí jẹ̀ máàmù. Mo dẹ̀ kí kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ pé ẹ̀kọ́ àkínṣe láti yọ́kù ní máàmù, láti fẹ́ lòmíì jẹ̀ máàmù. Àwọn ilé ọ̀dà lóru ni wọ́n ní tún lù ṣe o. Gbólóhùn kan tí tún lù ṣe ò sí lẹ́nu ẹ̀. Òun náà lọ sọ́njọ́ ní bẹ́ẹ̀ nìkan bá kéde, bẹ́ẹ̀ nìkan bá pòun rọ́ṣù síwájú sọ́tà ń Sókótó, ó yẹ Islam ní káwọn ọ̀pá ni. Gọ́ọ̀mẹ̀ntì orí nǹkan kan ṣe sí. Ẹ gbọ́ síwájú díẹ̀.
Ah, student fẹ́ lọ kírun, ẹ wá fi exam sásìkò tó máa kí zoom.
Can you imagine? Hey, student fẹ́ lọ kírun, ẹ wá fi exam sásìkò tó máa kí zuru. Ẹ kó choose kan bẹ ìsídà kó lọ kírun kó má ṣe exam. Bẹ́ẹ̀ni, someone can be educated but without knowledge, of course. Student fẹ́ lọ kírun lásìkò exam. Let me ask you, Ìmáàmù, ṣé ìrun máa ń pé? Ẹni tí ó bá ti kírun lọ́jọ́ kan, kí ni ó ṣẹlẹ̀ sí? Ayé rẹ̀ ti bàjẹ́ àbí? Kò ní rọrùn wọ̀, ibi ọ̀pá, kò ní lówó lọ́wọ́, kò ní rí bá ti ṣe, kò ní rọ́nà gbégbà mọ́. Nínú oṣù tó lọ kọ́ la ṣe World Radio Day ni. Fóònù yòókù mọ́ kú. Tí máìkì ò bá tún wá iṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Wọn náà fẹ́ lọ kírun. Mo nílò nonsense wò lélẹ̀. À ń ṣe World Radio Day, sẹ́yìn Muslim nìkan lè wà láàrin wa ni? Tó bá jẹ́ yín Muslim nìkan lè fẹ́ ṣe, lè fẹ́ ṣẹgbẹ́, ẹ̀ẹ́dẹ́gbẹ́ ṣe lọ́tọ̀ náà. Kí ló dé tẹ máa ń kàrámẹ̀ ẹ̀sìn tí ń ju ẹ̀sìn tó kù lọ? Sáwa tó kù ọ̀lẹ́sìn ni? Sáwa tó kù ọ̀wálé ayé ni? The best way you can live your life ò ní pé kẹ́ ẹ kóra yín sọ́tọ̀ nínú gbogbo nǹkan, kẹ́ ẹ máa dá nǹkan yín ṣe, whatever tó bá ti rọ̀ mọ́ gbogbo wa. Kán má jẹ́ kírú ẹ̀ wáyé mọ́ láyéláyé tá yóò fi parẹ́. À ń ṣe program lọ́wọ́, ẹ̀ dá dúró. Mo ní tó bá jẹ́bi tí nǹkan ti dáa ni, àwa tó kọ yẹ ká jáde bẹ́ẹ̀, ká máa bá tiwa lọ ni. Èmi ò bá wọn parí program lóòótọ́ o, tí mo fi kóra mi kúrò mbẹ́, because mo rí pé nonsense ni. Ẹ ń bá fẹ́ kírun lè yọ kúrò láàrin wa, kò ní kò gbọ́dọ̀ stop program ká máa dá ètò dúró dè yín torí pé fẹ́ lọ kírun. Wọn lọmọ mi, wọn á ní wọn fẹ́ ṣe program, wọn ń ṣe graduation bí kan, wọn láwọn kan fẹ́ lọ kírun náà. So òun ló jẹ́ kírun eléyìí kó máa ṣẹnu yọ̀bọ̀yọ̀bọ̀.
Ẹbí sásìkò tó fẹ́ kí á sùn, ó máa fẹ́ ti rún ẹ̀. Ọmọ yẹn wá sọ fún yín pé, "Sáà, ẹ bá wa adjust timetable yẹn."
Àbáyé ọmọ ń fẹ́ bàjẹ́ ni, àbórí ọmọ ń fẹ́ burú dànù tí ó fi sọ fún school pé kí wọ́n adjust timetable torí pé òun fẹ́ kírun, àbí ó fẹ́ jèrè ni? Irú adjustment wo nu? Ntí school authority gbọ́dọ̀ sọ fún un ni pé kó mú kan ní exam tàbí irun lọ kírun, kó fail course eléyìí, ilé ayé ẹ lọ́bọ̀ wá. Ẹni tí ó bá kírun kan, wọn á ní wọ́n fẹ́ kí pa, wọ́n á fẹ́ kí mọ́ míì. Ó túmọ̀ sí pé grace wà. Ẹ̀yin lẹ mú bẹ́ẹ̀, ẹ̀yin lẹ múlẹ̀ ayé yín bẹ́ẹ̀. Ọlọ́run ọ̀kan nípa fẹ́ nìkan láti kírun fún 5 hours tàbí five times per day. Inú ẹ̀sìn tí ń lẹ ti yọ jáde. More than 73% ní China ní ọmọ Christianity, ní ọmọ Islamic religion. Ìwádìí gbé jáde pé zero point àbí 1.3% ní Christianity tó wà ní China. Òye dẹ̀ yé mi pé àwọn àjèjì ni wọ́n. 0.53% ní Islam, ní Muslim tó wà ní China. Òye yé mi pé àlejò ni wọ́n, wọ́n ìsọmọ China, wọ́n ìsì Chinese. 73% wọn ò sin ẹ̀sìn kankan, wọn ò sin Hindus, wọn ò sin Buddhist, wọn ò sin anything, wọn ò sin Christianity, wọn ò sin Islamic religion. Ní Japan, wọ́n wó church, wọ́n wó mosque ni. Economically, they are far better than most Muslim countries. There has never been any Christianity country láyé pé country yìí Christianity country ni, kò tíì sí jákèjádò àgbáyé lónìí. Ẹ̀yin Muslim náà lè máa ń wá ẹmọ ní wẹ́ni kúnra torí ọ̀tẹ̀ tẹ́ ṣe, torí ìjàmbá tẹ́ ṣe, torí ìdàlúrú tẹ́ ṣe, torí ìgbésùnmọ̀mí tẹ́ ṣe, torí ìjọ àdó olóró tẹ́ ṣe, torí ìjà tẹ́ ṣe, torí ogun tẹ́ jà. Àwọn aláka ilẹ̀ Yorùbá ni ò ti yẹ kálákatakítí ẹ̀sìn kan kó dìde rárá rárá. Ó wà very very unfortunate. Wọ́n fẹ́ erase gbogbo tó jẹ́ culture, wọ́n fẹ́ erase ẹ̀, wọ́n fẹ́ erase ẹ̀ kúrò. Wọ́n fẹ́ erase ẹ̀ kúrò. Ilé tí ń sọ̀rọ̀ tí ń sẹnu yánṣayànṣa yìí, ọmọ lòun fẹ́ lọ kí àṣírí, ó wá ní ẹ̀skísà ẹ adjust timetable. Can you imagine? A student will tell the whole school To adjust timetable, exam timetable. Káwá ní kí ló dé, kó wá sọ pé torí pé Muslim lòun, so being Muslim make you special. Mo mọ̀ pé jọ́kíjọ́ tójú yín bá là, ẹ máa ṣépè fáwọn màlímù, ẹ máa ṣépè fáwọn máàmù ni, ẹ máa ṣépè fáwọn tó introduce ẹ̀sìn sí. Gbogbo àwọn tó gbẹ́sìn lérí nínú yín, wọ́n wà restricted to many things. Majority wọn ló jẹ́ wípé inú ọmọ bíi lábẹ́lẹ̀, ṣùgbọ́n kò ní lè sọ́ta. Nǹkan mélòó ni Muslim Nàìjíríà ni wọ́n ti invent? Ẹ dárúkọ nǹkan kan lórúkọ Islam tẹ́ ẹ ti invent. Gẹ́gẹ́ bí Islam, iléeṣẹ́ mélòó lẹ ti dálẹ̀ tí Muslim abẹ́ yín, Muslim ẹgbẹ́ yín lè ṣiṣẹ́ ń bẹ̀? Ǹjẹ́ ẹ ṣàǹfààní fáwọn Muslim ẹgbẹ́ yín? Ránù tẹ́ pé ńlẹ̀ mùsùlùmí lélẹ́yìí, wọ́n ní 90 something percent wọn ò ṣe Islam mọ́. Ẹ̀yin ò preach nǹkan àlàáfíà.